Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayádélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìfẹ̀hónúhàn gbòde kan lórí báǹkì tí kò san owó fún àwọn aráàlú. Lizzy J ọmọ Ìbàdàn àti bàbá Alárìíyá adẹ́rìnpòṣónú méjì ṣe ìgbéyàwó. Ẹ fọkàn balẹ̀, ẹ gba ìjọba láàyè láti fòpin sí rògbòdìyàn yìí, Tinubu. Àwọn afẹ̀hónúhàn náà ní ó ti tó gẹ́ lórí àìsí owó náírà àti ọ̀wọ́ngógó epo bẹntiróò tó gbòde kan. Ìròyìn ní ọ̀pọ̀ nínú àwọn ọ̀dọ́ tó fẹ̀hónú hàn náà ni wọ́n ti ti àwọn agbègbè kan pa ní ìlú Ògùn. Èyí ló mú kí ọ̀pọ̀ báǹkì ti ilẹ̀kùn wọn kí àwọn afẹ̀hónúhàn náà má bàa ya bò wọ́n ní ẹnu iṣẹ́. Agbègbè Aṣérò ní ìlú Abẹ́òkúta ni ìfẹ̀hónúhàn ti bẹ̀rẹ̀ lẹ́yìn tí àwọn oníbàárà iléeṣẹ́ báǹkì GTB ní agbègbè náà kò rí owó gbà. Lẹ́yìn náà ni wọ́n dáná sí àárín ìlú tí wọ́n sì ti gbogbo ọ̀nà tó wọ Àdátán àti agbègbè Òṣìẹ̀lẹ̀ Ìbàdàn. Ìfẹ̀hónúhàn náà tàn ká dé agbègbè Ṣàpọ̀n, Òkè-Ìléwó, Láfẹnwá, Gbọ́nọ́gún, Ọbántòkò àti àwọn agbègbè mìíràn. Èyí mú kí àwọn òṣìṣẹ́ báǹkì ní agbègbè Òkè-Ìléwó àti Panṣẹ́kẹ́ fi ẹsẹ̀ fẹ́, tí àwọn ilé ẹ̀kọ́ ní agbègbè náà sì ti ilẹ̀kùn wọn lẹ́yìn tí àwọn kan ju tajútajú sí ibẹ̀. Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó rán àwọn ikọ̀ rẹ̀ láti dá àlàáfíà padà sí ìlú. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún náà ké sí àwọn ènìyàn láti gba àlàáfíà láàyè kí wọ́n sì jẹ́ kí ìjíròrò òun pẹ̀lú àwọn òṣìṣẹ́ báǹkì àti báǹkì àpapọ̀ so èso rere. Kódà, ọmọkùnrin kan fara gbọta níbi ìfẹ̀hónúhàn, àmọ́ náà kò sí ẹni tó mọ̀ bóyá ó ti kú tàbí ó wà láàyè báyìí. Àwọn afẹ̀hónúhàn náà ló jáde ní ẹgbẹẹgbẹ̀rún wọn tí wọ́n sì dí òpópónà Benin sí Ọ̀rẹ́ tó fi mọ́ Ṣàgámù ní agbègbè Òdìgbò. Ohun tí wọ́n béèrè fún ni kí òpin dé bá àìsí owó ní ìgboro àti epo bẹntiróò tí ó wà ní ọ̀wọ́n gógó. Àwọn afẹ̀hónúhàn náà bẹ̀rẹ̀ sí ní kọrin òmìnira tí wọ́n sì ń fa súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lójú òpópónà náà. Ọ̀kan lára àwọn ọ̀dọ́ tó sọ̀rọ̀ níbi ìfẹ̀hónúhàn náà ní a kò lè máa dákẹ́ lọ báyìí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè ni. Àmọ́ ó ṣèlérí pé ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe náà ló lọ ní ìrọ̀wọ́rọsẹ̀ tí àwọn kò sì ba ohunkóhun jẹ́. A kò lè gba owó ní báǹkì, àwọn POS náà ń gba owó tó ga lọ́wọ́ wa kí wọ́n tó fún wa lówó. Àwọn mìíràn tilẹ̀ ń sùn sí báǹkì nítorí àìrí owó jẹun. Bákan náà ni epo bẹntiróò ti di ọ̀wọ́n gógó tí ìyà àti ìṣẹ́ sì ń bá àwọn ènìyàn fínra. Eléyìí ló mú kí àwọn òṣìṣẹ́ báǹkì ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ náà ti àwọn iléeṣẹ́ wọn tí wọ́n sì ní àwọn fimú kẹ́fín pé ó ṣeéṣe kí àwọn ọmọ náà ṣe ìkọlù sí àwọn báǹkì ní ìpínlẹ̀ náà. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ Edo Civil Group tí Àgọ́ Ọmọbùdé jẹ́ adarí fún ní wọ́n ti ti òpópónà tó lọ sí iléeṣẹ́ báǹkì àpapọ̀ Nàìjíríà ní agbègbè náà. Èyí mú kí ìṣòro wà fún àwọn ènìyàn tó ń kọjá tàbí wa ọkọ̀ lọ sí ibi iṣẹ́ wọn. Ọmọbùdé ní ìgbésẹ̀ ìjọba láti yí náírà padà fi hàn pé ọ̀nà láti mú ìnira bá àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Àmọ́ ó ní ìpàdé àwọn pẹ̀lú báǹkì àpapọ̀ ní ìpínlẹ̀ náà fi hàn pé àwọn ènìyàn yóò rí 200 náírà gbà tí wọ́n sì lè gbà tó iye tó tó ẹgbẹ̀rún lọ́nà 20 náírà nínú báǹkì. Ní báyìí, àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ náà ti ṣèlérí láti ṣe ìfẹ̀hónúhàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba kò bá gbé ìgbésẹ̀ lórí ọ̀wọ́ngógó epo bẹntiróò àti ọ̀wọ́ngógó owó náírà tó gbòde kan. Ìlúmọ̀ọ́ká adẹ́rìnpòṣónú àti òṣèré tíátà obìnrin Adéyẹlá Adébọ́lá tí ọ̀pọ̀ mọ̀ sí Lizzy J ọmọ Ìbàdàn ni ó ti kéde ìgbéyàwó rẹ̀ pẹ̀lú adẹ́rìnpòṣónú mìíràn Adéyẹmọ Adélérè tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Alárìíyá. Ìgbéyàwó náà ló wáyé ní ìlú Ìbàdàn tí àwọn olólùfẹ́ tọkọtaya náà sì tú sórí ayélujára láti ránṣẹ́ ìkíni kú oríire sí àwọn olólùfẹ́ méjèèjì. Lizzy J lórí òpó ayélujára Instagram rẹ̀ ní ìrìn àjò ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwòrán bí ìgbéyàwó náà ṣe wáyé. Ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ àwọn adẹ́rìnpòṣónú náà ló ti tú sórí ayélujára láti kí àwọn olólùfẹ́ méjèèjì kú oríire ìgbéyàwó tí wọ́n sì gbàdúrà pé kí ọ̀rọ̀ wọn dalẹ̀. Gbajúgbajà adẹ́rìnpòṣónú ní Adébọ́lá Adéyẹlá tí gbogbo èèyàn mọ̀ sí Lizzy J ọmọ Ìbàdàn ti ṣàlàyé nípa ọ̀pọ̀ ohun tí ojú rẹ̀ ti rí ní agbo iṣẹ́ amúlùúdùn. Adébọ́lá tí í ṣe ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní òun ń ṣe àwàdà nígbà tí ọwọ́ òun bá dilẹ̀ láì mọ̀ pé ó lè di nǹkan ńlá tí àwọn èèyàn kì í sì jẹ́ kí òun gbádùn tí òun kò bá ṣe. Lizzy, ẹni tó sọ̀rọ̀ nípa ìpèníjà tó ń kojú nínú iṣẹ́ tó yàn láàyò náà ní bí ọdún 2 ní ojú obìnrin tó wà lágbo amúlùúdùn rí tó nítorí ọ̀pọ̀ ìlòkulò ni wọ́n máa fi ń lo àwọn obìnrin tó sì jẹ́ pé obìnrin kò lè wọ àwùjọ kan láì jẹ́ pé ọkùnrin ló mú wọn wá síbẹ̀. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Ìṣẹ́gun rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gba ìjọba àpapọ̀ láàyè láti wá ojútùú sí ìṣòro ọ̀wọ́ngógó epo àti àìtó owó náírà tuntun. Àìtó owó náírà tuntun àti gbèdéke kúkúrú tí Báńkì Àpapọ̀ orílẹ̀-èdè yìí gbé jáde ti dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè báyìí. Láàárín ọ̀sẹ̀ tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ní ìfẹ̀hónúhàn ti wáyé tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kérora nítorí ìnira tí wọ́n ń dojúkọ. Nígbà tí Tinubu ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá, ó bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n ń kojú ìṣòro nítorí àìsí epo àti àìtó owó náírà tuntun. Bákan náà ló gbóríyìn fún àjọ Nigeria National Petroleum Corporation Limited fún ìpèsè epo tí àwọn olùgbé Àbújá rí, ó sì rọ iléeṣẹ́ náà láti gbé ìgbésẹ̀ àti mú ìdẹ̀rùn bá àwọn ìpínlẹ̀ mìíràn káàkiri orílẹ̀-èdè yìí. Tinubu tún rọ Báńkì Àpapọ̀ orílẹ̀-èdè yìí láti má ṣe le koko mọ́ gbèdéke ọjọ́ tó là sílẹ̀ fún fífòpin sí níná owó náírà àtijọ́ Nítorí ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń là kọjá. Nínú ọ̀rọ̀ rẹ̀, Tinubu ní bí ìjọba àpapọ̀ ṣe ń wá ojútùú sí àwọn ìṣòro wọ̀nyí, ẹ jẹ́ ká farabalẹ̀ ká sì má ṣe fààyè gba ìwà jàǹdùkú. Ohun tí àwọn alátakò wa àti àwọn ọ̀tá ìjọba àwarawa ń fẹ́ ni kí rògbòdìyàn kó wà, èyí tó ṣeé ṣe kó ṣe àkóbá fún ètò ìdìbò. A kò gbọ́dọ̀ fààyè gbà á, a gbọ́dọ̀ rí wípé ètò ìdìbò lọ ní àlàáfíà. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìfẹ̀hónúhàn gbòde kan lórí báǹkì tí kò san owó fún àwọn aráàlú. Lizzy J ọmọ Ìbàdàn àti bàbá Alárìíyá adẹ́rìnínpòṣónú méjì ṣe ìgbéyàwó. Ẹ fọkànbalẹ̀, ẹ gba ìjọba láàyè láti fòpin sí rògbòdìyàn yìí, Tinubu. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀adélérè.